Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Who are the sponsor tó ń sponsor àwọn kidnappers yìí? Olè kan ò lè lọ́jà ní àdúgbò kan láì jẹ́ pé wọ́n mọ baálé àdúgbò yẹn. Olè Èkó ò lè wájà ní Ìbàdàn láì jẹ́ pé wọ́n mọ ẹ̀ tó wà ní district yẹn. Are you getting my point? We need to start reasoning now instead of us to wage a war to raise our voice towards the government, to use your energy towards the government, because if they secure every state, mo rò bí camera, oh yeah, they supposed to have a camera on the street. How can they have a camera on the street when they don't build your electricity, no solar system? Àwọn people ṣe rí ìdìbò tó ń bọ̀ yìí, it's advisable tó bá lówó bẹ́ẹ̀ kó lọ sí any African state. It's going to be bloody, because I keep telling you since 2 years now that Buhari is not ready to relegate any power to anybody. Meanwhile, èyí tí ń sọ pé Buhari ẹ̀ Tinubu lè fẹ́ gbé sílẹ̀, Buhari ò lọ́bì kankan, kò lọ́bì kankan. That is why tó fi cause the confusion láàrin ẹ̀yin Yorùbá nation. Even mo gbọ́ láàrin ẹ̀yin Yorùbá nation, ṣe rí wípé, you know why I cannot support Yorùbá nation? Even you, why I cannot support Yorùbá? Because your brain is shallow. Ẹ tó ti ń dìtẹ̀ mọ́ Akíntóyè. Hey! Ẹ máa Akíntóyè tó pè ní olórí Yorùbá nation, àwọn factions kan ti sọ pé àwọn ò fẹ́ kó ṣe olórí Yorùbá nation mọ́. You see what I'm saying? Yorùbá nation, I want you to come over here. You just an idiot. Continue to be abused Esabod. I'm a true say. I don't care about any derogatory words. So yẹ yín bó ti sọ fún yín for the first time pé I can never join you, because number one, inconsistency ó wà láàrin ẹ̀yin Yorùbá, hatred ó wà láàrin yín. Before you can say you want to be one, to become a country or to pull out from a country, have you ever preached of unity? There's no unity. There's no unity between you. Look at now. Sunday Igboho, ó ti há. Baba Akintoye, ẹlẹ́ẹ̀fẹ́ mọ́. Gani Adams, ẹlọ́lọ́sì ni. You can see that you are assaulting the public. Olè lẹ́fí ń jà. You go nowhere. Yorùbá nation goes nowhere because you are deadly to compromise with. You are so deadly. Ẹ̀yin ò lè bá yín ṣe nǹkan papọ̀. Gbogbo ìgbà tẹ́ ń pín nǹkan lẹ́tà sí mi kí n wá ṣe Yorùbá nation, mo ní mi ò ṣe. Ẹ̀yin wo ni wọ́n fẹ́ kọ́? Ẹ lè gba òmìnira. Yorùbá, ẹ lè gba òmìnira. Bóyá ká sọ pé ìnira lẹ fẹ́ gbà. Ẹ bú mi o, ẹ crop ẹ o, I don't care. 80% Yorùbá máa gba ìnira. Yorùbá ní ọ̀tá ara wọn. Yorùbá ọ̀tá ni yín bí. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì káàkiri nílẹ̀ Yorùbá. I don't care about the other states. Mi ò mọ̀ nípa East. Don't ask me question in tó ń ṣe ní East or in the north. I'm talking of the Western region. Ẹ̀mí èèyàn ò jọ yín lójú. Ọmọ kékeré ò ní tẹríba fún àgbàlagbà. Bí àgbàlagbà bá tún sọ̀rọ̀, tí blogger bá ń sọ̀rọ̀, ẹ lórí ẹ̀ ó rí àwọn olórí fẹ́ ti gbà yí pé àwọn olórí, àwọn ọba tẹni mò ń rí fín, àwọn olóṣèlú tẹ pé mo, they are a public figure, just like people are throwing shit on me. I'm a public figure. Tí n bá ṣe public figure ni people will not be attacking me. If you don't want to be attacked, stay in your home. Má jọba. Tó bá mọ̀ pé o ò fẹ́ kán bú ẹ, kán point bad fingers on you, má jọ olóṣèlú. Gbogbo prime minister, Queen of England, American president, citizen right àti sọ̀rọ̀ sí wọn. It's the government of the people, ruled by the people. But you will say, ah, ó ti bọ́ bá ó ti bú jóyè. Àìmọye ọba tó kún Nàìjíríà, uncountable ọba. Where are those particular obas council, which are the political kings? Are you getting on my point? Out of hatred, because you are hating on Esabod. So káwá sọ pé nítorí pé wọ́n ti jọba, kọ́ máa kó owó wa lọ sókè òkun, kọ́ máa traffic owó, kẹ́ máa sọ̀rọ̀. Public figure can be lambasted at any time. A public figure, ìkan lẹ máa fọwọ́ mú.
If I don't want to be rude to now, tí màá fẹ́ kán rude sí mi mọ́ nísìn, it's better I close all my media platforms. Kí n lè ra coil sínú ilé. Before the public can abuse you. Until ìgbà tí mo lecture ara mi, tí àwọn ọmọ mi gan, they don't get disturbed, especially àwọn tí mo bí sílùú òyìnbó, bí wọ́n á ní, "Mummy," they will continue to abuse you because you're a public person. Wọ́n á ní ẹ lọ wo àwọn Don Jazzy, Don Jazzy, gbogbo wọn àtàwọn òyìnbó, they always abuses them and they abuse them. Being a public figure, there's nothing bad pé kán bú mi. Wọ́n ṣe máa sọ pé kí public figure kó máa ní security. So yẹ yẹ́rìí pé gbogbo bí bẹ́ẹ̀, let me Mike Tyson nígbà tó ń ja ìṣẹ́, ó ní bodyguard, ṣé kò lè nàyàn ni? Because he's a public figure. But Nigeria láti rí, due to your lack of knowledge, ọba yìí máa ṣe tí ò dáa. Àwọn ọba yìí, ignorance ni wọ́n. Do you want to tell me they are blind? Ṣé wọn ò gbọ́ nípa olótẹ́ẹ̀lì, nǹkan tó ṣẹlẹ̀ tán pa ọmọ ọlọ́mọ sínú hòtẹ́ẹ̀lì ní Ilé Ifẹ̀? Have they come out to say something about it? Instead, they are making a reference. You see how greedy they are, self-centered, they are egoistic. Ó ti lóun fẹ́ jọba nífẹ̀ẹ́ rí. Ṣé yẹn là ń bá yín sọ ni? Of course, tó bá lóun fẹ́ jọba nífẹ̀ẹ́, in every post, in any post, there must be a competition. Ṣé yẹn ló ń bá yín sọ ni? Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀, ní Hilton ní Ilé Ifẹ̀. Who is the ọba Ilé Ifẹ̀ tí ó lè sọ̀rọ̀ nípa ẹ̀? Kàkà bẹ́ẹ̀, òwe ilẹ̀ ń jù kiri orí Facebook wípé ṣẹ́ni tá àbàjẹ́ kó jọba ká ló ń wí nìyẹn. Ṣé yẹn wọ́n ń bá yín sọ ni? Ṣé wọ́n nìkan ló fẹ́ compete fún ọba Ilé Ifẹ̀ ni? Anybody, èmi lè compete, wọ́n lè compete, ẹni tó bá ti win. Why are you dwelling in the past tense? Why can't you talk about the current situation that happened in your state in Ife? There's loads of bloodshed in every state. Ok, irú ọba yẹn ní ìsìn tó máa ń yá, ó tún di rábà fín o, ó tún ti ṣe kinní kan. Ọba tó jẹ́ pé kò, there is no, they don't have any advantage. You can't even reach them because you are poor. You cannot, because you are not a public figure. You cannot even see them. Ṣé ọba Ifẹ̀ ti sọ̀rọ̀ lórí nǹkan tó ń sọ pé ó ṣẹlẹ̀ ní Hilton lé Ifẹ̀? Wọ́n wáyé táwọn ajá ẹ̀ fún wa ń jáde wípé Ọlọ́run ló mú olóhùn fẹ́ jọba Ifẹ̀. Ṣé yẹn ló ń bá yín sọ ni? Wọ́n ní wọ́n lùzì odidi ẹ̀mí ìdílé kan ni wọ́n ní wọ́n parun. Orúkọ ọmọ tí wọ́n pa náà ni Timothy Olúwadáre Adégòkè. Ògo Nàìjíríà ni. Mo dẹ̀ dúpẹ́ takuntakun lọ́wọ́ àbúrò mi, sàn mi, Oríyọmí Hamzat láti Ìbàdàn. Ọmọ Ìbàdàn máa ń sọ òtítọ́ ni, just like Kẹ́mi Olúnlọ́yọ̀. We don't care, we don't care ní tá a bá goods. We don't care, we say it as it is. And nothing will happen to you. I cover you with the blood of Jesus Christ. Oriyomi Hamzat, you are doing a great job on this particular issue. You know the reason, o gbọ́ngàn mọ reason gbàtà sọ tí mi kì í fi ń ṣe ẹ. Ah, tí má bẹ̀rẹ̀ sí ṣe àṣewé nation ní ẹ má ràn lọ́wọ́ mọ́. You understand now? Sọ̀rọ̀sọ̀rọ̀ ni ẹ́ nípa ọ̀rọ̀ mi ní mo ti ní mi ní dáṣẹ́ Timothy Olúwadáre Adégòkè yẹn fún ẹ because Nàìjíríà ló wà and this man is a mafia. The man, Chief Rahman Adegoke Adedoyin, is a mafia and they have things in common with the government of Nigeria. They can do and undo. So you are protected because I will not keep quiet as well. Nothing must happen to you, Oriyomi Hamzat, in Nigeria. Number one ni wípé I said you have things in common. Ẹ̀yin adarí wa náà, ẹ̀jẹ̀ èèyàn lẹ́yìn náà fi ń wẹ̀. Ẹ̀yin náà lájà alẹ̀. Kí ni reason tí èyàn ó fi pààyàn sínú hotel? Not all hotel. Some hotel, ṣé wọn ti bá hòtẹ́ẹ̀lì kí n fẹ́ lọ Nàìjíríà ní sàyẹ̀mí mama já àti dé sọ́tẹ̀ẹ̀lì nísìn. Àyàmí mama já. Ẹ mọ iye ṣe rí kí nǹkan bá burst. When something is busted, ajẹ́kù ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ṣe máa sọ pé ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ní tẹ́ ẹ bá mú ọ̀bẹ, tẹ́ ẹ bá sínú mattress mi, ẹ bá dò, ẹ bá kíní bẹ̀. Meanwhile, ìwọ guest wà sùn sórí ibẹ̀. Don't be deceived by the Bible or the Quran tó máa ń gbé sótẹ̀. I hope the people on Facebook are monitoring there because I'm not reading. Even I'm not reading the one on Instagram as well. Mo kàn sọ̀rọ̀ lọ ni. If I have a chance, máa lọ unblock gbogbo àwọn tí mo block bíi 2,000 yẹn, but iṣẹ́ ńlá ni. Kíní yẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́.
Tá a bá ní pé adé sílé family, ẹ wo ọmọ tó lọ ní London tó lọ ṣòkú ìyá ẹ̀, kì í ṣe hòtẹ́ẹ̀lì wọn ti pa ọ́, ó ṣòkú ìyá ẹ̀. Ẹ mọ lady tán shoot on the street. Tá a bá ti lọ Nàìjíríà, lótẹ́ẹ̀lì la fẹ́ dé sí. Bá a bá dé sílé wa gan, àtún save. Kí ló ń ṣẹlẹ̀? Buhari, baba gọ́sìmẹ̀, baba gọ́sìmẹ̀, ọkọ̀ mílípìdì, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Are you not ashamed of yourself? We don't have foreign investors in Nigeria again. In Nigeria again. Òyìnbó mélòó ló wá establish sí Nigeria? Because maybe they go to kidnap them. This thing why increase sí lójoojúmọ́? Ah, 18 ni mo lè fi label hàn yá. 18 ni wọ́n tó lò like 18 ni ibẹ̀ rí. Àǹtí Ṣadé, tẹ́ bá fẹ́ ṣe ring, Àǹtí Ṣadé ló ṣe 18 ni o láti Italy. Ṣẹ́rí wọ́n bá mi ṣe sábọ́ọ̀dù sí ilé. That is Fọlá, Fọlá Gold Jeweler. She's on Instagram, she's on Facebook. On Facebook she bears Fọláṣadé Ọ̀jẹ̀dìran. Agent wa náà tó ni wọ́n ń bá wa tajà wa ní Amẹ́ríkà. Tẹ́ bá fẹ́ rí ewé wa, ẹ contact wọn. Fọláṣadé Ọ̀jẹ̀dìran, agent ní fún ẹ̀yin tẹ́ bá fẹ́ sanwó pẹ̀lú Cash App àbí ẹ fẹ́ sanwó pẹ̀lú contact àwọn náà, wọ́n ń ta gold. Ẹ àwọn ọmọ ewé olówó, ẹ fi wọ́n lẹ̀. Bá a ṣe rí ni làǹgbà tí ìjẹ́ pé wọ́n máa fún mi costume, wọ́n máa pè mí náà ń lo costume náà, ẹ wọ́n lè ṣe costume fún mi. So like I'm saying, ọmọdé ò save Nàìjíríà, tálákà ò save Nàìjíríà, olówó ò save Nàìjíríà, àní tó ń gbálẹ̀ títì gan, wọ́n ready láti jí gbé kan fi ṣògùn owó. What is going on? Kíní tí ń ṣẹlẹ̀ tipẹ́, ó kàn pọ̀ sí ní ayé, ó kàn pọ̀ sí ní regime Buhari yìí ni. But what I hate tí mo sọ fẹ́ Yorùbá non-entities, ẹ̀yin Yorùbá agitators, lizard, ẹ̀yin agitators o, alligators, ẹ̀yin olè, because of YouTube you are being sponsored. I'm sure you are being sponsored by PDP. If not so, there should be a cordiality. Ó yẹ kí accord, ó yẹ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀. Kí ló ń dà ní gbogbo yín rú ju pé olè? Why do you want to drive Dr. Olabanji away, Professor Olabanji? Bẹ́ẹ̀ ṣe ti bí ẹ abẹ́yìn náà lẹ́tí ẹ̀dẹ̀ ayákìlá sí tẹ̀tún parọ́ pé Fúlàní. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, ẹ máa ní Fúlàní, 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 Fúlàní. Yorùbá gẹ́gẹ́ yìí ní Fúlàní. This is what I said last year. Tẹ́ lọ ṣe ewì fún ológun wèrè tọmọ ẹ̀fọ́ lójú apá kan yẹn tó lóun máa ń kéwì tó ṣe ẹsà bọ́ọ̀dù òbọ̀ ẹ̀rùn kí ló ń rùn, ó bímọ fún bàdé tó gbé lọ sílé Fẹlá. Ẹ̀yin olórí burúkú dédé tẹ́bí máa pa. Mo dẹ̀ rí ẹ báyìí, mo rí ẹ pàṣípò bọ̀wọ̀bọ̀, ó ṣe orí bí ẹja tó wà nínú geisha oblong. Let me tell you something. This is what I said. Yorùbá nation, you need to create your awareness. Mo ní kì í ṣe Yorùbá ló ń kidnap yín. Ẹ̀mí mo ní kì í ṣe Fúlàní ló ń kidnap yín. Gbogbo iṣẹ́ rí tó sọ pé we don't want Fúlàní tí bú ewé tó Sunday Igboho is being sponsored by PDP. But àwọn mi ò ní leak secret yẹn tán. Ṣẹ́rí kùn mi tí mo fi gbọ́ ọmọ yẹn, ọ̀rọ̀ wà nínú ẹ̀ gan tí mo gbọ́ tí mi kì í sọ. Ọ̀rọ̀ wà nínú ẹ̀ gan. Gbà yín mo jáde pé why you concentrating of Fúlàní tí Yorùbá fi gangan fi pa gbogbo yín tán pátápátá? Ẹ imagine Chief Ramon Adégòkè Adédoyin, ǹjẹ́ irú yẹn mọ yẹn tó ti pa? Ẹ mọ iye ọmọ ìlú òyìnbó tó lọ Nàìjíríà tí ò padà? So especially ẹ̀yin married woman, kọ́tẹ̀ máa bá wa fẹ́ ẹ̀yin married woman. Mo gbàdá ẹ̀yin married woman tẹ́yìn ṣe ṣìnà, tẹ́ wà ní ọkọ, tẹ́ máa lọ Nàìjíríà lọ́dún kókó máa bá wa fi ṣoyún ṣògùn owó. Ṣe pé ẹ lè dágbére pé ibi tẹ́ ń lọ́wọ́ nǹkan ní rí pé ẹ̀ẹ́dẹ́lé ẹ̀ẹ́dóko ni wọ́n á kàn rí pé ẹ̀ẹ́dẹ́lé ẹ̀ẹ́dóko. Ṣóyè yín, wọ́n á kàn rí pé ẹ̀ẹ́dẹ́lé ẹ̀ẹ́dóko. Are you getting what I'm saying? Mi tiẹ̀ mọ̀ bó ṣe ń ṣe mí gbọ́dọ̀ pọ́n fẹ́ mọ̀ sàsí mi lórí live chat. Spirit pé wé ṣí, ta ló fi spirit wé ṣí fún mi tó tún gbé sórí, tún ṣí, tún ṣe báyìí, kò ní ya iye ẹyin bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n wà restless ni. Ṣóyè yín, èmi ò mọ̀ o, but ṣe mọ̀ pé retaliation máa wà. That is one of the things we have to concentrate on, and we start pleading. Wọ́n ní ẹni tí èèyàn ò bá lè mú wọ́n lẹ́bẹ̀ẹ́ lèèyàn máa ń bẹ̀. We start pleading to the federal government. Retaliation máa wà tí PDP bá débẹ̀ o. APC náà fẹ́ retaliate o. Ẹ̀rọ tí àwọn Chibok girls.
Nígbà tí Jonathan wà ń bẹ̀ kí ni kidnapping yẹn ti wà rampant, but ara wa lẹ̀ ń tọ́, àwa lẹ̀ ń tọ́ ẹ̀ pẹ̀lú. You are not toying with yourself. Ẹ jẹ́ ká wá sílé now. We want to come to Nigeria to come and invest. Nigeria government, people are complaining you are not providing an employment for the poor masses. What of we? Let's say, for example now, mo build the factory nísìn, I be able to employ eight people. Ẹ rí i pé ìṣẹ́ ti dínkù family yẹn. Ìdí ìṣẹ́ ó ti dínkù. Kí ló tẹ fẹ́ ká gbé sájò? Kí ló tẹ̀ ń terrorize wa tẹ fẹ́ ká gbé sájò? Ká máa bọ̀ wá sí Nàìjíríà, ká máa gbé mọ̀pó kiri, ká máa gbé mọ̀pó kiri láì ṣe commissioner. Kí ni tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí gan? We love home. Buhari, everybody want to come back to Nigeria for one reason, due to the weather. Look at our beautiful weather. And you'll be even be getting an organic food. Kì í ṣe ètò tí wọnú freezer. But why are you kidnapping? Why can't you secure the country? You keep due to your selfishness. Lẹ́ẹ̀ ṣe ṣe CCTV. Ẹ ṣe CCTV sí gbogbo títí expressway. Torí pé ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá fún wọn ní iná ní Nàìjíríà, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fún wọn ní yeah, it's a theory of conspiracy. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà, PDP ló ń ju òkò. Tí APC náà bá débẹ̀, APC á ju òkò. But ìjọ́ wo la fẹ́ ní ìsinmi citizen? Àwọn tá a bá yín jẹ, àwọn tá a bá yín jẹ nínú owó olóṣèlú, àwọn tá a bá yín mu nínú owó léṣèlú, ẹni tó ń go on a daily business kó délé ẹ kó lọ sóko, kó má délé. Àwọn ló ń rọ̀nà jalè ní Nàìjíríà? Nigeria government. Ìjọ táwọn citizen ti ń ká àwọn tó ń kó òkú èèyàn sí àjálẹ̀ táṣìírí ń tú, a má rí pé mú wọn lọ ní àgbọ̀ case wọn rí. Why can't we change Nigeria name to vampire country? Let us put the flag of blood and write vampire nation. Ká fẹ́ lọ sí Nàìjíríà, ká yìí ṣe máa lọ sórí òkè. Ayé àtijọ́ ńgbà tí mo wà ní London at the age of 24, tí n bá lọ sí Nàìjíríà fún holiday, ibo la máa lọ? Church la máa ń lọ ká tó yọjú sílé. Ọlọ́run oṣoòdìlé, bí mo ṣe fẹ́ lọ rí ìyá àti bàbá mi, kájẹ má pa mí, àní kọ́kọ́ hàn ní family house. Ẹni tẹ́ ti wà ní London tipẹ́ àbí lamẹ́ríkà, àní kọ́kọ́ yọjú sílé torí àwọn àjẹ́ àdúgbò, á ṣà lọ sí family house. Wọ́n lè sọ pé wà láàbọ̀ ọjọ́ 3 kó tó yọjú sílé. Bọ̀ ní ìsìn, ẹ̀ bá lọ Nàìjíríà ní ìsìn, àti ẹ̀ sáfàgẹ́ àdúgbò mọ̀. Híhe yìí ni máa he olúwa ẹ̀ títì báyìí, àlọ́ wọn rí wọn ò ní rábọ̀. Buhari, I know it's highly complicated to rule Nigeria, but if you are not competent, if you are not competent to face the complication, kí ló tó fi bẹ̀ sílẹ̀? Why PDP? Why APC? Because you are toying with our life in Nigeria. Why PDP? Why APC? Mama, they just kill one ex-governor along Abuja Expressway tonight. Ex-governor state wo? Ṣé mọ̀ pé mi ò ń follow? Ṣé mọ̀ tẹ́ bá fẹ́ kẹ́mi yín ogun, tẹ́ bá wà nílùú òyìnbó, ẹ má kà ní, èmi ò ka news Nàìjíríà mọ́. Ẹ pé mi wà current mọ́, mi ń kà, mi wo ṣáàtà àwọn agitation yẹn, mo kàn mọ̀ pé wọ́n lanu tó bá wà, mo kàn mọ̀ pé màá kàn kú bẹ̀ torí pé kò interest mi mọ́. Wọ́n tún ti pa ex-governor. Governor state wo? Mo ní sẹ́ àjẹgàn kọ́ ló ń yọ yín lẹ́nu Nàìjíríà o. Tí má rí tẹ́ bá tún ẹ̀yin pásítọ̀, ẹ̀yin olórí burúkú tẹ́ kó lórí social media, Ọlọ́run ṣẹ́gun fún yín, mọ́tò ni ó pa yín. Àjẹkọ́ ló ń yọ̀yàn lẹ́nu ní ìsinyìí o. Ṣáàjẹ́ ni ò fún wọn níṣẹ́. Ṣèbí tí ò bá sí poverty Nàìjíríà, tí iṣẹ́ bá wà, tíjọba ń fún wọn níṣẹ́, ṣé àjà máa ráyè wọn? Àjẹ́ kàn cruise ni, àwọn yẹn kàn cruise ni. So yẹ yín, àjẹ́ àwọn family Professor Pella ni wọ́n lè dolóńgbò, wọ́n lè abracadabra làwọn, wọ́n lè dé joko kanyan àwọn, wọn ní body wọn tó fi ń ṣe abracadabra.
Gọ́ọ̀mẹ̀ntì gangan ni oṣù àtàjẹ́ tó yẹ kẹ́yìn ẹ̀yin wòlíì chọ́ọ̀chì, ẹ̀yin oníchọ́ọ̀chì síbi idiot ló yẹ kẹ́ ẹ̀ kojú kọ. Àdúrà tó yẹ kẹ́ Olúwa bá wa ṣẹ́gun àwọn olóṣèlú, bá wa ṣẹ́gun PDP, bá wa ṣẹ́gun APC. Ẹ wò bọ́n ṣe ń ṣe ilé ayé yín. Kẹfẹ́ wá kẹwà nílùú òyìnbó, kẹ má ti bá yẹn jà kó lọ yín bọ́ sí pé don't come to Nigeria. Is that a pride of Nigeria? Ẹ wo orúkọ tó fún gọ́ọ̀mẹ̀ntì Nigeria. You are hearing all this. Wọ́n máa sọ pé don't come to Nigeria, we will kill you. So eventually, publicly, a ti ń sọ pé Nàìjíríà ń pààyàn. A ti ń sọ pé Nàìjíríà ó ń ṣe kí ni, ó ń pààyàn. Don't come to Nigeria, we will kill you. If you come to Nigeria, we will kill you. Ah. I will keep saying, like my prayer, gbogbo yẹn kì í fẹ́ gbọ́ 80% of Nigeria entirely. Kí tún.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.